Yes, come in. Ah, Brother Mike. Ẹ káàárọ̀, sir. Yes, sir. Mo ti ń retí yín, ó yẹ kí n ti wà ní church, but torí pé ẹ ti wà tòsí. Ẹ má bínú, ẹ má bínú, sir. Òun náà ni mo hold up ló mú mi díẹ̀ lọ́nà. Mo kàn ní sáré wá rí yín ní sir lórí àwọn, mo fẹ́ gbé àwọn ìgbésẹ̀ kan, mo wá ní kí n sáré wá kẹ́ ṣọ́nà fún mi, sir. Ẹ̀ẹ́n, ẹ fẹ́ ṣọ́nà. Ok, nǹkan tá a máa ṣe ni, mo ń bọ̀. Ẹ̀yin ẹ sún sẹ́gbẹ̀ẹ́ báyìí. Ẹ̀hẹ́n, nǹkan tí mo fẹ́ ṣe fún yín ni, ẹ mọ̀ pé mo wà generous, mo máa sáré yá yín ní nǹkan méjì kan sí. Ìkíní, mo máa yá yín ní Ọlọ́run ìpè mi, ó dúró tì yín sílé. Mo yá yín ní àga ìpè. Ẹ jókòó sórí àga agbára yìí báyìí. Ẹ wá máa ṣọ́ ẹnu ọ̀nà, ẹ máa ṣọ́nà yín, gbogbo ohun tí ẹ fẹ́ rí. Ọlọ́run ìpè mi máa tọ́ yín sọ́nà. Ṣùgbọ́n ẹ jẹ́ kí mi sáré lọ church pàápàá. Nǹkan tí ẹ tún lè nílò ní bóyá ẹ fẹ́ jẹun, tẹ́bi bá pa yín, alájà wà ní ẹ pé alájà, ó máa ṣe jíjẹ mímu fún yín. Ṣó yé yín? Ah, daddy, ẹ má bínú, mi ò mean ẹ̀ báyìí, mo mean pé kẹ́ lè bá mi gbàdúrà. Nǹkan tó máa sọ nìyẹn, Ramai. Bí mo jọ last month tó jọ títì, tó ṣọ́ títì. Ìyàn ẹ yé máa da wòlíì láàmú. Mo fẹ́ gbàdúrà, ǹjẹ́ mo fẹ́ gbàdúrà, èwo ni mo fẹ́ ṣọ́nà? Ṣé mi jẹ́ road safety ni? Tẹ́ bá fẹ́ ṣọ́nà, ẹ lọ bá àwọn road safety, àbí kẹ́ lọ bá àwọn road warden, àbí kẹ́ lọ bá àwọn customs, àwọn tó ń ṣọ́nà nìyẹn. Ẹ fẹ́ gbàdúrà, ẹhẹ́n, ó yẹ kúnlẹ̀.